Abefe Touch Not, how are you? Lizzie Anjorin has to say. Do you know, I'm going to be honest with you, okay? I stopped watching her because it got to a point, she was getting very, very boring. It's not morning yet. It's just 11:27. And I'm going to end the show before Catholic 12 midnight, okay? Because if I don't, it will carry the chat to tomorrow. So I don't want it to do that. I'm only going to be here for about 20 to 15 minutes. 20 minutes max. So yes, I stopped watching her because she was getting boring. And I was like, what is all this? This is all rubbish. All this chat is getting boring. So I stopped watching that girl. You know, that narcissistic girl. The one that's sick in the brain, Lizzie Anjorin. So I decided to watch her in full today. The Ronke Salami streamed her. Thank you very much, Ronke Salami. You're doing a good job. Ronke Salami streamed her. I watched it and I laughed. I was just laughing my head off. Ah, Lizzie Anjorin, you're a very, very wicked, heartless motherfucker. When they are looking for the most olórí burúkú tó wà nínú ayé, Lizzie Anjorin, it is you. The last time I checked, honestly, I'm not going to lie to you, you are too small to face somebody like myself. You made the biggest mistake of your life the day you decided to face Dorcas. Your advisors are not very, very smart. They are not intelligent. You shouldn't have. You guys won't believe what Lizzie Anjorin did. Something revealed to me tonight, and I was shocked by it. I was really shocked by it. Now, before I have my chat tomorrow, because tomorrow chat is going to be very loud. Tomorrow chat is going to be very, very dirty. It's going to be with a lot of evidence. My own aim on Facebook is to render her useless. Honestly, people will know her for who she is. Help me to share this show. I only have 20 minutes to say this. It was about maybe say 5 months or so ago. Fola called me. No, I couldn't get hold of her for some few days. She then called, or she used one of her friend's phone to call. And she said, oh, sis, they took her phone from her shop. The guy that went to her shop to take the phone, the guy went to the shop like 3 times, okay? The third time the guy went to the shop, the guy asked for some stuff. She was trying to get the stuff that the guy needs. Her phone was on the table. By the time she turned around, the guy had left with her mobile phone. And since then, the guy disappeared. What happened there? Lizzie Anjorin sent that guy to Fola Tinubu's shop to go and take her phone. Because, listen to this. Because all the voice notes that Lizzie played today, they are not available for Lizzie on her phone directly.
Those voice notes are from Fola Tinubu's phone. How did she get hold of the voice note? There is a particular voice note that she played that I don't even have. Are you people listening? There is a particular voice note she played that I don't have at all. So she said she sent them. I know it's quite late right now, and I doubt it very much if Fola will still be awake. I'm not going to disturb her tonight. We're going to have this tomorrow. She has been making life-threatening threats on social media, on Facebook. Lizzie Anjorin will be reported. Okay, we're going to take this further. Okay, because today, number one, she stole that phone. Okay, she definitely stole that phone. There is no if, no but about it. Now, the conversation between Fola Tinubu and Abdulateef Lawal is only available inside Fola Tinubu's phone. How did Lizzie Anjorin get hold of those voice notes from her phone? Lizzie Anjorin is a very, very wicked, very, very heartless, shameless lady. She is after Fola Tinubu's life, and she will be rudely dealt with. Let me tell you something. Nigeria is no longer a lawless country. Nigeria is no longer a country where you will lie on innocent people. It's not, thank you very much, Omoladelemi. It's no longer a country where you can use one power from one person to lie to the police. And one thing that I love about what is happening on social media at the moment, one thing that I love about what is happening on social media at the moment is the fact that the people that are in charge, the people that rule and the people that knows the law, okay, they are watching this saga of Elizabeth Anjorin, everything she's doing, everything she's manipulating. They are watching it. So they have the full picture, okay? They have the full picture of what is going on. Go, go, go. I was really, really surprised, okay, when there is nothing, there is a particular voice note she played. She said, oh, she was with a friend and her friend recorded this voice. No, no. The phone and the conversation, that particular conversation, it was Fola Tinubu that recorded it. And it is from her phone. But Lizzie came out, she twisted it that wípé somebody was with Fola and he recorded. That is a lie. Lizzie Anjorin is not only an highway robber, she's a kidnapper, she's a criminal. A criminal that Nigerian government, Nigerian police needs to look into her case. How did she get those voice notes? How did she get those voice notes? How? Evil human being threatening to kill, threatening to take another human life. Lizzie Anjorin, ayé ẹ ti bàjẹ́. Ṣó gbà bó dáhùn? Lizzie Anjorin, ayé ẹ ó ti bàjẹ́, òfò ti ṣe ẹ́, àdánù ti ṣe ẹ́. Orí burúkú ń bẹ́ẹ̀ lò gidigidi gan ni o. Ṣó o dẹ̀ rí olórí burúkú aláyé bàjẹ́? Don't say anything like this needs to be dealt with behind. Abeg, abeg.
You just be watching what is going to, which one is do. She's going to quickly make reports. Don't you know the people that are watching? I beg you. Ẹ ṣáà máa wo show tí you think people are not watching? Mo ní pé wọ́n ń watching. Mo ní pé the law is watching and they are taking note of everything. Do you think this is going to be a joke? This ain't going to be a no joke. Kò ń ṣe pé ayé ẹ bàjẹ́ nìkan. Ayé Abdulateef Lawal, ayé ẹ̀ náà ti bàjẹ́. Abdulateef Lawal, olórí burúkú, ẹni òfò, ó jókòó síbẹ̀ níbi tí wọ́n ti ń ṣépè fún àwọn ọmọ tó fokó ẹ̀ bí. You guys have not heard anything. I deliberately did not bother myself to come online, to start streaming stupid shows and replying an idiot or a fool. I deliberately just decided to watch all the nonsense and the rubbish. There's another thing she said. She said something about Brother Victor Ho King. Knowing the kind of a pathological liar that you are, okay. Wàá rí pé ọ̀rọ̀ ayé ẹ kò tiẹ̀, ọ̀rọ̀ ayé ẹ kò ń ṣe nǹkan tó ní ìdí ariwo lọ títí because Lizzy Anjorin, you see, ayé ẹ ti bàjẹ́, you see, you can see the way I am dealing with ọ̀rọ̀ ayé ẹ. Mi ò pariwo, mi ò ráyè òṣì, mi ò máa fẹ̀ fún bí ẹni títí ẹ ti bàjẹ́. Ó ní pé Brother Victor O. King told you that I told him to come and stage a show for you. Really? Anyway, I wouldn't want to believe that because you are a liar. So if I sit here and I start saying, ah, what is that? Show more. I will speak to Brother Victor O. King after this show. Thank God, America, irú time yìí la lè bá wọn sọ̀rọ̀. Yes, you are correct. Nígbà tó lórí burúkú aláyé bàjẹ́ ẹ̀, tó o fẹ́ ṣe kíni, tó o fẹ́ ṣẹ̀ sí àgbáyé. Táláyé bàjẹ́ ẹ̀ títí ẹ fẹ́ ta. Mo lọ bá wèrè kejì ẹ̀, wèrè kejì ẹ̀ tí wọ́n ń pè ní wèrè gbajúmọ̀. Mo lọ bá, mo ní, do you think ẹni tó ń pè ní Lizzy Anjorin, do you think she's wise enough? Why is she attacking everybody? Must she come out to stage show for everybody? Can she deal with Brother Victor Ho King if Brother Victor Ho King comes for her? Why can't you just tell her to allow it to slide? What is wrong with that? Àní mo sọ pé o ò gbọ́n, àìgbọ́n ń dà ẹ́ láàmú. Ìtorí ẹ̀ ló ṣe jẹ́ pé olórí burúkú ara ẹ̀, olórí burúkú ara ẹ̀ Elizabeth Anjorin. Ìtorí ẹ̀ ló ṣe jẹ́ pé òun fi ikú, òfin lé àwọn èèyàn káàkiri. Tó o bá wo wájú ẹ̀, wàá rí kú ńbẹ̀. Somebody said Dorcas read comment. Which comment is that, ma? I don't want to be distracted. Tó o bá wo ẹ̀yìn ẹ̀, ah, òru yìí pọ̀. Let me put the AC on. One second. Ìlú ìṣe wa mú ooru báyìí. Tó bá wo wájú ẹ̀, wàá rí kú ńbẹ̀. Tó bá wo ẹ̀yìn ẹ̀, wàá rí kú ńbẹ̀. Ìkà ni ẹ́ o. Ìkà ni ẹ́. And like Mama rightly said yesterday, ikú tó o máa kú kò ń ṣe ikú normal. Ìwọ jókòó síbẹ̀ comfortably. O dẹ̀ ń fi ikú o fi ń wá ọmọ ènìyàn like yourself. O fi ń wá káàkiri. Òun pariwo pé àwọn èèyàn gbọ́dọ̀ kú. Lizzy, tí mi bá kú in the next 7 days, ayé ẹ̀ máa bàjẹ́ sórí Facebook o. Tí mi bá kú in the next 7 days, ikú máa pa ẹ́ lọ́wọ́ mi o. Títí ẹ máa bàjẹ́ beyond repair gidigidi gan ni. Tó Torí nǹkan tí mo máa fojú ẹ̀ rí lórí Facebook yìí. Lizzy, àní mi ò tí ì rí bàbá ńlá kù yálà yẹn ẹni tó máa gbà ẹ́ lọ́wọ́ mi. Sórí gbogbo shit tó ń ṣe, tó ń pariwo, tó ń fẹ́ fún, tó ń ṣe bí olórí burúkú lọ́sàn-án tí mo kàn ń wẹ̀ tí mo mọ̀ pé kí ló ń ṣe lè, àbílẹ̀ ìyá wèrè ní ṣé lè rògbò yá wa kó gbogbo shit yẹn jẹ. Gbogbo orí burúkú yẹn kò dọ́dọ̀ tí wá ń bí yọ. Ṣé ò ń gbọ́ mi àbó ṣé tí ń dùn ẹ́? Gbogbo orí burúkú yẹn kò ṣe kí ni, kò dé ọ̀dọ̀ tí wá ń bí. Wàá jẹ́, wàá jẹ́ lójú páálí. Orí Facebook tó wà ẹ̀. Wàá sọ wípé o ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n wàá sọ wípé kí ni? Wàá sọ wípé o make the biggest mistake of your life. You are evil. Kó wà ń bẹ̀, kó jókòó, kó o sọ pé wọ́n fẹ́ ọkọ. Ah, ayé Abdulateef Lawal ṣe wá bàjẹ́ báyìí. Àfìgbà tọmọbìnrin báyé bọ̀bọ́ yẹn jẹ́. Ó dẹ̀ jókòó síwájú ẹni tó pè. I mean, from what you said today, ah, ó ga ọ. Àṣọ oníhòòhò ni Láti náà. Wàá sọ pé wọ́n lo record Láti. Wàá ní wọ́n lo record ẹ̀. Wàá sọ pé kí ni? Wàá sọ pé ìwọ lo record ẹ̀ sí orí kí ni? Sí orí fóònù tó fẹ́ jù síta sí àwọn ọmọ aráyé pé kán wá rí i. Ó wá ń describe tí ò bá ń ṣe pé lórí burúkú ìyàwó nìwọ. Ṣé ìyàwó nìwọ ìyá àbí sunwó ní ẹran núrù? If you respect your husband, you will not come out kó wá máa describe bẹ́kùn ẹ ṣe rí. Ó dà pé yẹn ti fún ẹ ní gbàjú overnight. Ó ti fi gbà, ó ti bá ẹ wá ìfọ́tí gidi níbi tó ti dáa. Because if not, like sometimes, like, máa wò pé, ah, ṣọmọbìnrin yìí dẹ̀ kàwé ṣá. Ṣọmọbìnrin yìí dẹ̀ kàwé. Ó wá mú ọkọ tó fẹ́, ẹ̀ wọ́n yà òhò ẹ̀, ìdí ẹ̀ dúdú. Tẹ bá rí bẹ́pọ̀n ẹ ṣe rí bàǹbà, ìhòhò ẹ ti wà ń ta. Ẹ tẹ bá rí okó ẹ̀ ṣe lórí hàrìgbà hàrìgbà. Lizzy, ó ti ya wèrè. That is a man that you call your husband. You have no respect for him at all. If you respect him, you won't be talking like that. Look at what is coming out of your mouth. Gbọ́ ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ rádaràda tó ń jáde látẹnu òpònú ara ẹ̀. Ẹ wọ́n yá hòhò ẹ o. Tẹ bá rí i, ó wá ṣìdí sókè, wọ́n wá ṣí i síta. So oníhòhò olórí burúkú òun ni Abdulateef Lawal náà. Abdulateef Lawal, tọ́jú òbò ẹ, olórí burúkú oníhòhò àgbáyé ẹlẹ́sìn. Àtọkọ àtìyàwó yín, ẹ wá ń ṣe orí burúkú. Ah! Ojú má gbà mí tì fún ẹ o. Ẹlẹ́lẹ́yà ni ẹ o. Pẹ̀lú gbogbo chat tí mo wò lẹ́ni, mo kàn wọ́n, mo ní à, àbí ṣé wọ́n ti, ṣé Láti ti bọ́ sí, bóyá ó lè jẹ́ pé Láti ti jáde kó wá fẹ́ wá bully ẹ. Because ó wà so obvious pẹ́nu ẹ̀ ò ká ẹ. Ìwọ ò kì í ṣèyàwó. Ìwọ ò kì í ṣèyàwó. Olórí burúkú ẹ̀dá gidi ni ẹ́, ò kì í ṣe ìyàwó. Thank you for the chat you had today. That was a fantastic one. We'll be doing analysis on it tomorrow. Irú ọ̀la yẹn, I think maybe I'll probably have a live show, maybe say 3 or 4 times, because I would like to analyze that whole show in full with evidence. And sometimes, okay, I need you to be a professional at what you are doing. I don't like the way you run your show. You look stupid. Wo bójú ẹ ṣe pọ́n bí ojú wèrè lénìí because people refuse to accept you. People on Instagram were after you. They were cursing you up and down. People on Facebook bombard you with so many curses and hatred. And you, I mean, look, Lizzie Anjorin, hold on one second. Are you sure you are not a primary school dropout? Because your spoken English is fucking terrible. Like, Hold on, let me see the ones that I screenshot. Ah, ó bad gan. Ó kàn ṣáà ń du àwọn bọ́ǹbù yẹn ni. You know, some things that I never used to pick up on your chat, I picked them up today. Your spoken English is terrible. Like totally, totally disgusting. Can somebody drop some of the bombs? Ṣé elevate thirty àbí kí ló sọ lénìí náà? Ó sọ so many, so many words like I don't know, ó kàn gbé gbogbo ẹ̀ gbági. Ta ló wà online tó lè rán mi létí? Mo screenshot ẹ̀ bọ̀. Orí fóònù tí mo wà ni mo screenshot ẹ̀ sí. Mo kàn ń wò pé what the fuck? Mo kàn ń wò pé what the fuck? What the fuck? How can somebody, hold on one second. Who is this person? Mo kàn wò pé what the fuck? What sort of àwọn English òfò, English olórí burúkú from somebody tó pera ẹ̀ ní graduate. Ìkan nínú ẹ̀ ní Power of Anthony. Irọ́, Anthony kọ́, Joshua ni wèrè olórí burúkú. Ó sọ̀kan lénìí, ó sọ̀kan lénìí tí mo kọ sórí platform. Mo ń bọ̀, ta lélẹ̀, who is this? Hold on. Who is this person? Do we have an animal here? Ó sọ̀kan lénìí tí mo kọ sórí show sister. One second. Let me go and check. Ẹranko wo ló wọ bí yẹn? Wèrè wo ló wọnú bí lálẹ́ kùtùkùtù? Ṣẹ́ni ẹ ya wèrè ni? Ṣé o wọ wèrè ni? Ṣáwọn yẹn ń tẹ̀lé ẹ ni? Ṣé lórí burúkú nìyá ẹ̀ ní Maureen Favour? Ṣé tí ẹ fẹ́ bàjẹ́ ni? Ṣé tí ẹ fẹ́ bàjẹ́ ni Maureen kinní kan? Olórí burúkú kó ṣì dànù. You know, mo ń bọ̀. Convex, no, ìyẹn kọ́. Ṣé investigation àbí nǹkan? Investigation. And you call yourself a graduate. Instead of wasting away on Facebook and doing orí burúkú, why don't you go and better off your motherfucking pronunciation? You cannot even pronounce common nudity. Go back to uni, college, primary school. Go and improve on your pronunciation. I can still understand some certain words. There are some certain words that you can make mistakes on. But like all those simple words like the do's has been done and all of that. Come on, motherfucker. Olórí burúkú ní interwoven ìsọnù. What the fuck is interwoven? Elizabeth Anjorin ti ya wèrè. Hey. Dorcas, she has listened to some conversation between Lati and Fola on the stolen phone, and that was the reason she was saying that she has forgiven Lati and she will never leave him due to hearing Lati begging Fola truly. Lizzie, yes, Lizzie is the one that stole the phone. There's no if or but about that. She stole that phone. Not that alone. I laughed as well when this daughter of a bitch said that I asked Fola to go and make the recording. Lizzie, ṣé o ti ya wèrè ni? Ṣé wèrè ni ẹ́ ni?
She recorded those voice notes in January. Dorcas might teach analysis ìjọ jẹ́ kó dàárọ̀. We started your case in May. There is no recordings between Fola Tinubu and Abdulateef Lawal láti May upward. Lizzy Anjorin jọ, kí ni colour problem ayé ẹ̀? We are going to come with evidence, receipts. I heard her say public. Ọmọ tó ti ya wèrè. Mo máa break wings ẹ̀ gan ni. Sórí chat tó ṣe lénìí. Ah, cha, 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 cha. Tó bá wá chat nínú gbogbo chat tó ti ń ṣe láyé, tó ba ilé ayé ẹ jẹ́ jù tí mo máa gé yẹ, wàá rí nǹkan tí wọ́n ń pè ní chat tó bá di àárọ̀ ọ̀la. Wàá rí tó ń pè ní chat tó bá di àárọ̀ ọ̀la. All that one that you are doing, rádaràda ni.